Wàláì kò lè sí, tàláì kò lè sí, bíláì kò lè sí, òun náà tàṣẹ̀sán abiyamọ.
نبوية. سلام عليكم سنة نبوية إجابتها فرد على كل مسلم.
أصلي صلاة على النبي محمد.
محمد.
أصلي صلاة على النبي محمد صلاة تنجينا من النار والأرق.
أيا عارف أربابي وعزي فدلني، أيا عارف أربابي وعزي فدلني إلى بيت محيي ديننا ذي الوهابية، إلى بيت محيي ديننا ذي الوهابية.
سمعت بمحيي الدين في حضرة الملا، سمعت بمحيي الدين في حضرة الملا، ونوديت يا جيلان ادخل الحضرة، ونوديت يا جيلان ادخل الحضرة.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه.
الله.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا
صلى الله عليه وسلم
عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم.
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 وعلى آله وصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillahi.
Ẹ jẹ́ kí a dákẹ́ láàyè tá a bá wà. Wọ́n ní kí onílù ọmọ lùlù mọ́, wọn ò lù mọ́. Wọ́n ní káwọn akígbe kí wọ́n má wulẹ̀ pariwo kankan mọ́, wọ́n sì dákẹ́. Ìwọ tó wá jókòó, torí nǹkan tó máa ń ṣe mí lè mà ní pé bàbá wà bá ṣe wà yìí, ó yẹ ká máa ń tó gbé wa débi. Ṣùgbọ́n tó gbé wa débi yìí wá padà jẹ wá lógún mọ́. Ìyẹn ni pé bí Kùránì ń bá ń sọ̀rọ̀, bọ́ bá jọ èébú, ó fi mára ni, ó ní nǹkan kan tó lè ṣe sí. Bí Kùránì bá jọ èébú, tá a bá ń dá Alukùránì kénú lé fún ẹni tó mọ ní tálùkùránì ń sọ, yóò máa sunkún tẹ́nìkan kò sì ní rẹ̀. Nípa báyìí, ibi tá a wá láàárọ̀ yìí, ilé ẹni tó ń sòkú àwọn òbí rẹ̀ láwa o, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àbí à ń ṣèyàwó ń bí ni?
Rárá.
Àbí wọ́n ń sílé ń bí ni?
Rárá.
Ẹ wá dákun, kí lọ́kàn á pẹ̀lú ariwo? Bá a bá ń yà síbò míì, bí ara wa tó yà la fi ń yà síbò míì, sọ̀rọ̀ síbò míì, ṣùgbọ́n ilé olókùú la wà yìí.
Allah.
Síwájú ọ̀rọ̀, mo kí bàbá wa Chief Imam gbogbo lẹ̀ wó. Ọlọ́run ó jẹ́ kí ẹ̀mí yín ó gùn.
Àmín.
Ẹ sì rí ààyè náà lò.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mo kí bàbá wa wàsírí gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run wọlá ṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ó fún yín lẹ́mìí gígùn o.
Àmín.
Yóò fún yín lẹ́mìí gígùn o.
Àmín.
Ipò àwọn àgbàlagbà lẹ́wà yẹn o. Ọlọ́run ó fún yín lẹ́mìí gígùn o.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn tí mo wá fi ti yín ṣàdúrà fún gbogbo àwọn àfáà tó wà níjókòó láì dẹ́nìkan sí, mo wá padà sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ olórí gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
The number one citizen.
Tó sì jẹ́ alálùbáríkà èèyàn. Alálùbáríkà ni Hájì wa Isaac Oyètọ́lá. Bọ́ ọ bá pàdé èèyàn lẹ́ẹ̀kan, pàpà tó ti máa túnà àṣírí ẹ̀dá, ó ní pé kí ìwọ pẹ̀lú èèyàn kan ẹ fẹ́ràn ara yín ni, ẹ ti ẹ fẹ́ ẹ mara yín rí àbẹ́ ẹ mara yín rí, bírin àjò Mọ́kà bá pa yín pọ̀, ńbẹ̀ ló ti dé èèyàn burú mà, ibẹ̀ ló ti dé èèyàn rí mà.
Allahu Akbar.
Ńgbà tó o bá dé Mọ́kà, ọmọ pé bàbá ń rìn lọ lójú títí, a lè parí bàtà sílípàtì kan fẹ́ rà, a lè parí tẹ̀sùn bá kan. Bọ́ ọ bá ti béèrè bíi pé ẹ dákun ẹ yá mi ń rìyáàlì 2, mo fẹ́ fi ra kínní yìí, tó wá ń sọ fún ọ pé
Wallahi.
èmi náà ò sì mowó jáde tó yẹ.
Ebi egbówó rìn.
Tó bá ti wí báwọn, tẹ wá délé, tó wá ní mo fẹ́ padà lọ bí ẹ̀kan, ǹjẹ́ ẹ sì ní chẹ́ǹjì bíi ríyáàlì 2 tí mo béèrè lẹ́ẹ̀kan o, tó wá ṣẹ̀ṣẹ̀ lọ léèwẹ̀ tí ń rè é túra ń bẹ̀.
Lọ túbà ń tẹ́.
Tó bọ́ sókòtò bíi mẹ́rin.
O ti mọrú èèyàn tó jẹ́nu.
Tọ́.
Bá a ṣe jẹ́ náà yọ hàn bí a wà yìí.
Allah.
Má lérò pé bàbá wà lágbo àwọn èèyàn máa sọ ọ lọ́wọ́ sọ ọ lẹ́sẹ̀. Wọ́n ń sọ ọ dáadáa. Níjọ́ tí wọ́n bá mú rìsọ́ọ̀tì tó ń ṣe lé ọ lọ́wọ́, ẹ̀rù ọba ọ́.
إذا المرء كانت له عبرة
Làwọn hibura tó ń.
ففي كل شيء له آية.
Ẹ jẹ́ kí a mọ̀ pé bá a ṣe wà ń bí olókùú la bá wa o. Ọ̀rọ̀ òkú ló gbé adé bí o. Bá a bá ti wá mọ̀ pé òkú ló gbé adé bí, a wà sí wọ̀.
إذا المرء كانت له عبرة
Masha Allah.
وفي كل شيء له آية وفي كل شيء له آية.
Mo wá fi gọ́vnà wa, olóríire nìyí, ẹ sì soríire kalẹ̀.
آمين.
Àmín.
Àfáà lèmi, ọmọ akéwù ni mí. Bí wọ́n bá ń sọ pé ọ̀rọ̀ mi ó máa ń sábà le púpọ̀, ntí jí ó le ni pé iná sáyà kún ń ta aran kálukú ó yàtọ̀ síra wọn.
لا شتى.
Ó yàtọ̀ síra wọn. Ilé ò lè máa wó pọ̀ nílẹ̀ wo yìí kí wọ́n wá pé ẹran tẹ́sán Alhaji Muyideen, ẹ̀yin ni ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tún lé yín kọ̀.
Contractor ni.
Ṣùgbọ́n bí bá ń wó pọ̀ ń bí wọ́n sọ pé gómìnà ẹ̀ rí ní tí ń ṣẹlẹ̀ ní wo ni gbogbo ilé wọn mà ti fẹ́ wó tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìsí ní ààfin kábíyèsí ò wó o.
Kọ́lọ̀ mọ́jẹ́lé owó.
Àmín.
Lẹ́yìn náà, nǹkan tó lè mú mi fi àdúrà kábíyèsí kí n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ètò àfẹ́ gbọ́, torí pàwọ́ la ni wáàsí, kì í sòkú tó kú ló ní wáàsí. Ẹ jẹ́ àkọ́kọ́ mọ̀ yẹn náà o. Àwa kọ́ la ni wáàsí, òkú tó kú kọ́ ló ní wáàsí, àwa làwa ní wáàsí láàrin ara wa.
Allah.
Fi anfusikum.
Afala tubsirun.
Ọlọ́run lójú yín fọ́ ni ẹ̀ ríran ni. Ntí bá ń ṣẹlẹ̀ láàrin ara yín náà ní wáàsí. Àwọn tá a fẹ́ kí wọ́n máa wà pẹ̀lú wa, àwọn ni wọ́n sí wọ́n mọ̀ yìí.
Allah.
Pé mo rò pé Honourable wa tó represent
Jagaban.
Jagaban, àwọn ni wọ́n sọ lọ́rọ̀ pé àwọn bá kábíyèsí dúpẹ́ tẹ́ ẹ̀ pé lérè jọ kẹ́ máa wá fi bẹ́ẹ̀ tí máa fi inú agbádá ń bẹ̀. Ẹ bá pé lérè jọ tẹ́ ẹ bá ń jó ijó lórí pé àmọ́ rẹ́yìn àwọn òbí mi, àwọn kan ọ̀rẹ́yìn ẹ̀yìn náà.
Allah. إذا المرء كانت له عبرة
Masha Allah.
ففي كل شيء له آية.
Nípa báyìí, gọ́fúnà wa ọmọlúwàbí ni wọ́n. Ọmọ wa kan ṣaláìsínú àwọn ọ̀nàrìbù wọn ní bónílùú Ìlóbù.
Ìlóbù.
Mo wá sọ fún àwọn commissioners tí wọ́n wá pé ẹ jíṣẹ́ fún kábíyèsí o. Mo ní ẹ jíṣẹ́ fún gọ́vnọ̀. Kódà ni mo lè rí i pé mo gbámúnjọ́ náà jù àwọn méjì tí wọ́n jókòó lọ́ọ̀kan mo rí wọn gbámúnjọ́ náà. Kọmíṣánná fún finance
Bàbá wa kọmíṣánná finance, bàbá àlùbáríkà.
Àti ṣé head of service ní àbí?
Bẹ́ẹ̀ni, head of service àwọn náà wà.
Níjọ́ náà.
Níjọ́ náà mo wá sọ, mo ní ẹ jíṣẹ́ fún gọ́vnọ̀, ẹ pé mo ní tí wọ́n bá pe ìlú kan ní kápítà fún stéètì kan, ọ̀nà tá a bá bá wọbẹ̀ ó yẹ kọjọ́ náà tí ó wù yàn lórí.
Yóò fàyà balẹ̀.
Mo sì wá béèrè, mo ní gbogbo ìlú Òṣogbo mi báyìí, níbo lẹ̀ ń bá wọ̀lú, níbo làlejò yín ọgbà bí bá ń bọ̀, ibo ni major road yín tá a lè sọ pé àwọn àlejò wa wọ́n gbà bí báyìí? Wọ́n lọ́nà gbọ̀ngàn náà ni wọ́n gbà. Bọ́bá yẹ pọ́nà abẹ̀ bá ní kí wàá ní gọ́fúnà ń wò tí ò fi tún bẹ̀ sí.
لقد جئناكم بالحق.
Òótọ́ ọ̀rọ̀ ni ká jọ sọ fúnra wa.
ولكن أكثركم للحق كارهون.
Wọ́n wá jíṣẹ́ fún gọ́fúnà lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n jíṣẹ́ fún gọ́fúnà ní gọ́fúnà pé a ṣé n tára yìí wínú ẹ tètè ojú ọ̀nà yẹn, ẹ jẹ́ àìtè múra sí, ẹ jẹ́ àìtè múra. Bó wọ́n ṣe rí náà rí yẹn, n tó sì jẹ́ rí náà rí ni pé nígbà tá a bá já sí gallop, tẹ́gbẹ̀ẹ́ ń bá ń ro wá, tẹ́yìn ń ro wá, èyí ti jẹ́ kí yẹn Ilé ayé tá a wà yìí ọkọ̀ lọ títí, ìwọ̀nba tá a bá lò ń bẹ Ọlọ́run yára lò pẹ̀lú rọrùn.
Torí ipa owó ṣogbo.
Bá a bá pa fẹ́ jí sí Ọlọ́run fún wọn lóṣogbo tá a wá ń bọ̀ tá à ń rélu gálọ́ọ̀pù, bá a bá dọ̀hún náà ṣé kí ni ó ṣẹlẹ̀ sí wa?
A kàn ṣàdúrà.
Bó o láà ṣe tún padà á lé àbí láàrin ká wá sọ́sogbo ká sì pa tún padà lọ, ẹ̀ ti tọ́ náà ṣe. Kò lè rí bẹ́ẹ̀.
لقد جئناكم بالحق.
Mo dúpẹ́ lọ́wọ́ Commissioner for Finance.
ولكن أكثركم للحق كارهون.
Òótọ́ ọ̀rọ̀ á sọ fúnra wa, ó lè kóró òun náà ni mo fi sọ pé làkàdí jìnnà kúnbẹ̀lẹ̀ àkà.
قد جئناكم بالحق.
Òdodo ọ̀rọ̀ la mú wá fúnra wa o.
ولكن أكثركم للحق كارهون.
Wàlákìn Ọlọ́run ní ṣùgbọ́n o.
لكن أكثركم للحق كارهون.
Òdodo ọ̀rọ̀ tá a sọ fúnra wa yìí, Alukurani wa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run làlùkùránì ò kì í sọ̀rọ̀ ẹnìkankan o. Ó wá ní wàlákìn.
أكثركم للحق
كارهون.
Ara gbogbo yín kò tọrọ. Àfi ká jọ sọ fúnra wa.
أنكرتم الحق.
A kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú dáadáa, ẹ sì parí pẹ̀lú dáadáa.
آمين.
Aburú kankan ò ní ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Aburú kankan ò ní ṣẹlẹ̀ sí yín.
Àmín.
Níjọ́ tá à ń ṣèrántí màmá wa Mágàjí, màmá Jagaban, bẹ́ẹ̀ ti jókòó lápò ọ̀tún mi, oníyàwó yín jókòó tì mí jọ́nà. Àwọn tó sọ àti ìwà tó wù ń bẹ̀ ń jọ́nà, ó jẹ́ ká mọ̀ yín lẹ́ni Ọlọ́run.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí ayé ọmọ sọ. Mo sọ̀rọ̀ níbi olókùú kan tá a lọ níjẹta, èèyàn ńlá ni mo ló ti sàmì, òun tó kú yìí ó ti sàmì. Ẹ wá já wa tó kù náà ká sàmì, àwa sàmì àbáwò ní sàmì ìtókù sọ́wọ́ tí a nù.
So lámì.
Àmì rẹ mo béèrè, sọ lámì àbí sọ lámì? Àmì yẹn ni ká máa sọ. Àwa ń bí lẹ́nìí. Mo kí gbogbo àwọn lọ́balọ́ba, ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn ńláńlá, ẹnìkan kò sí ní ńlá. Inna akramakum indallahi atqakum. Ẹni ó bá bẹ̀rù Ọlọ́run láàrin gbogbo àtàwà ń bí oníkọ́mọ rẹ̀ lẹ́ni ńlá.
Òun ló ní ńlá jù. Kódò lè má ra gàjókòó.
Wọ́n ló ní ńlá lọ́dọ̀ Nígbà tí èsè ilé rẹ̀ mo sùn lánàá, mi ò dẹ̀ ní wá sùn bẹ̀ lénìí, ó sì dá mi lójú pé mi ò ní sùn bẹ̀ láíláí.
تلك الأمثال نضربها للناس.
Ọlọ́ni wa máa yẹ kílò ha.
وما يأكلها
إلا العالمون.
Mo kí kábíyèsí Elégùṣì o, adé ọ̀pẹ lórí o, bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀.
Àmín.
Walakin.
ولكن أكثركم للحق كارهون.
Masha Allah.
ولكن أكثركم للحق كارهون.
Ara wa lè kó tọrọ, ṣùgbọ́n a sọ fúnra wa. Lẹ́yìn náà, mo kí kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó. Bẹ́ẹ̀ bá pè ní kábíyèsí, ẹ bá ń pè ní ṣéwù.
Ṣéwù.
Àwọn èèyàn ń wo pé kí ni mo rí lára Olúwo náà. Àwọn èèyàn ń sọ pé kí ni mo rí lára Olúwo. Ọ̀rọ̀ tó ń sọ níta ó máa ń sábà yàtọ̀.
Allah.
Ṣùgbọ́n tó o bá súnmọ́ dáadáa, ó mọ ibi tí bẹ̀rù Ọlọ́run wà lára rẹ̀.
Allahu Akbar.
Ó súnmọ́ dáadáa ná. Ká súnmọ́ ni là á mọ̀ sí ẹni. Ọ̀nàrẹ́bù wa Sọ̀bùr tó ṣe kinní fún Jagaban, ó pòwe lẹ́ẹ̀kan, kò há mọ̀ pé láàrin Yorùbá gidi lòun wà, kò mọ̀ pé wọ́n èrí ipa ọkọ̀ọ̀kọ̀ júbà àwọn tí ń sọ̀rọ̀ náà gbé.
Allah.
Ìwó la wà.
Tó nípa báyìí, adúpẹ́ fọlọ́hún.
Alhamdulillah.
Kábíyèsí, bẹ́ẹ̀ tí ń bá a lọ ni ẹ máa bá a lọ. Ẹ̀rẹ́ ni tí ọba lọ́ta, wàláhì tàláì kò rí ilé ayé wá.
Allahu Akbar.
Wàláhì tí mo bá sálámà ní àsùnbà pé mo kírun àsùnbà tán, salamu aleykum wa rahmatulahi, salamu aleykum wa rahmatulahi, ibi ẹ̀mí mi ọkọ̀ lọ ni pé gbogbo ọ̀tá mi bọ́bá yìí pé wọ́n ń jẹ́ 100 lónìí, sọ wọ́n di 200.
Àmín.
Nítorí pé àyàfi bẹ́ẹ̀, láì jẹ́ pé ọ̀tá ọ̀pọ̀ ayọ̀ ẹ̀yìn ò lè gà. Ọ̀tá ní gbé ní débi tá a lérò pa á dé ibi tá a lérò pé wàhálà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀tá ló gbé Oyètọ́lá débi ó dé. Bí ọba sọ́tà ń bẹ̀.
Dáadáa fọdùlá.
Ọ̀tá ni ó sún wa débi tá a ń lọ, ibi tá a fẹ́ lọ gan-an.
من ازداد فضلا زاد حاسد غما.
Ọ̀tá ni ó gbé adébẹ̀.
من ازداد فضلا زاد حاسد غما.
Àní sọ fẹ́ sàmì.
Àti pé sóò lámì.
Sọ lámì sá, o sì fẹ́ sàmì. Àmì táwọn bàbá àti ìyá ṣe ńlẹ̀ ń jókòó sí lónìí o. Àmì ni o.
Allah.
Báwọn bá ti balẹ̀ jẹ́ ní tiwọn kẹ́yìn ó tó dé, wọ́n balẹ̀ jẹ́ nu, wọ́n bà jẹ́ nu, wọ́n ti bà tiyín náà jẹ́ mọ́ tiwọn.
Allahu Akbar.
Àmì là á ṣe. Wọ́n tiẹ̀ bí èrè lóyìn ńjọ́ kan pé ta ń bí ọ, ta ló tiẹ̀ bí wọ̀ yìí náà? Wọ́n máa lọ ju èpè ẹ̀ ń sẹ́ ma bàbá rẹ̀ ní máa ṣe.
Allah.
Ní a bá pé ìlú dàrú, ó ní ọ̀ṣáájú àwọn tí bírù bá dàrú. Bàbá rẹ ti sàmìnú, àmì sì ti gbé wọn náà mì.
Allah.
Ìwọ lọ́wọ́ àpò tí wọ́n máa wá sọ.
الابن ينشأ على ما كان والده.
Al-ibnu yansha'u. Ọ̀rọ̀ gómìnà ò lè yà mí lẹ́nu. Ọmọ àfáà ni wọ́n, ọmọ ìmáàmù ni wọ́n,
Tọ́.
Allah.
ọmọ ìyá ẹlẹ́hà ni wọ́n.
Allah.
A ṣe wá ṣe wá máa ròyìn rẹ̀ kó ní sùúrù. Àwọn ìmáàmù tí wọ́n ti kọjá lọ, àwọn ni wọ́n mọ̀ ní sùúrù jà àwọn ìmáàmù sìn lọ.
Allah.
Àwọn ìmáàmù bẹ́ẹ̀ bá pẹran nílé oníkòmọ́, bẹ́ẹ̀ bá gbé délé, ẹ lọ́ọ́ gbé fún bàbá Ṣàngó ń bẹ̀ yẹn.
Ẹ máa gbé lọ.
Ẹ gbé fún bàbá Ṣàngó.
Ẹ fún
Bàbá Ṣàngó ni wọ́n máa béèrè lọ́wọ́ ìmáàmù bọ́ bá rí pé lè máàmù ẹ, mò ń rí ẹran tẹ̀ ń gbé ránṣẹ́ tí mi ń jojúmọ́, ẹ ń pẹran ń jojúmọ́ ni. Ah, bàbá, bẹ́ẹ̀ bá wọnú ìsìláàmù yìí, ẹ máa jẹ tó bá wù yín ni ẹran ẹ mélòó lẹ kí lẹ fẹ́ fẹ́ràn sí. A fi wá múrú wọn wọnú ìsìláàmù ńjọ́hun, àwọn ni wọ́n máa lùlù tẹ̀lé kábíyèsí pé bàbá Ṣàngó, wọ́n máa sọ pé nsọ mọ́sálásí, ó kírun, ó kírun, nsọ mọ́sálásí.
Ẹ gbèsè kẹ́ jẹran.
Bí ẹ sara àwọn èèyàn ní ìsìláàmù nù. Bọ́bá yìí pé níbi ìtayé ìsìn tójú ọ̀ràn kankan kan pé bọ́ọ̀bá kírun ọ̀wọ́ àlìjẹ́nà, àyè ti jẹ́ ìwọ lọ́la àlìjẹ́nà ni.
Àwọn àfáà Facebook.
Àwọn èèyàn sá lọ, wọn àwa mọ́.
وتلك الأمثال نضربها للناس وما يأكلها إلا العالمون.
Nípa báyìí jàmá, àti kábíyèsí wa àti gọ́vnọ̀ wa, ẹ̀yin ìpínlẹ̀ Èwó, ẹ ṣoríire.
Anakumullah bàbá.
Wàláyé, ẹ ṣoríire.
Bàbá kábíyèsí gangan ní wákàtí wọn máa dá ọyẹ wọn dá ṣẹ́jú yìí. Wọ́n ní bí tẹ́rú òde, ibi tọ́lá òde tí ó fi ní iyì kárí ayé, ọ̀tá ni ó ṣe sábàbí gọ́fúnà tẹ́rú ó fi débẹ̀, aláròká ni ó ṣe sábàbí tẹ́rú ó fi asábínú ẹni ni ó ṣe sábàbí o.
Àwọn ni ó ṣe sábàbí.
Tẹ́rú ó fi débẹ̀, aláròká ni ó ṣe sábàbí. Sálámù alaykum.
Tuwadu zunubi
Masha Allah.
inda qaumi kathiratun wala dhanba li illa al-ula wal fadailu wala dhanba li illa al-ula wal fadailu.
La dhanba li. Allah. Tọ́ àwa jàmá tá a wá síbà yìí lónìí, mo kí gbogbo ẹ̀yin kábíyèsí tẹ́ wà níkàlẹ̀. Adé ọ̀pẹ lórí o, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀ o,
Àmín.
Àmín.
àṣẹ ọ̀pẹ lẹ́nu o,
Àmín. Ya Allah.
àṣẹ ọ̀pẹ lẹ́nu o.
Àmín.
Etí pẹ̀lú rẹ̀ náà ni pé ìrùkẹ̀rẹ̀ ó dabẹ́rẹ́.
Àmín.
Èmi ò wá mọ̀ bí ó ṣe dabẹ́rẹ́ o.
Yóò dòkinni.
Àbí ẹ tọ́jú ìrùkẹ̀rẹ̀ títí yóò sì wá dabẹ́rẹ́ mọ́ yín lọ́wọ́. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe tọ́jú ẹ o.
Ẹni tí ò bá ní méjì nu.
Ah. Àdúrà tèmi fún yín ni pé Ọlọ́run jẹ́ ẹ nájà yẹn kalẹ̀.
Amina.
Alọ́lá, anípò, aláṣẹ, gómìnà ni wá, kíní kan ni wá, sẹ́kírítòrì gọ́ọ̀mẹ̀ntì ni wá, aládé ìlú ibìkan ni wá.
Ìmáàmù ni wá.
Ẹ rí gbogbo ẹ̀ pátá a fi ń ṣe ìfira ẹni ṣẹ̀sín.
Allah.
Ẹ̀sìn ni o. Mo ń bá kábíyèsí kan sọ̀rọ̀. Mo ní kábíyèsí ẹgbẹ́ ẹ sọ fún ìyàwó yín pé ẹ gbọ́dọ̀ rókù. Mo ní njọ́ tí ìyàwó yín àbábúrò yín àbẹ́ nìkan ẹnìkan sá tí ó súnmọ́ yín dáadáa, ọwọ́ yín ni ó kù sí.
Tó kú sẹ́gbẹ̀ẹ́ yín. Lórí bẹ́ẹ̀dì.
Ọlọ́run ò ní síbẹ̀, ó sì ń bo. Ebi wọ́n kù sọ́wọ́ ẹnìkan náà ni.
Liumika akun law عرفت كثيرة.
Kábíyèsí Olúwo, etí Ọlọ́run ṣe fún yín tó jóore lónìí ni pé ẹ fi ọ̀rọ̀ ọmọ fi mí jọba, mọ̀ ń jọba, mọ̀ ń jáláṣẹ nínú ìlú, ẹ fi yẹn ṣe, owó tẹ́ ẹ ní ẹ fi ṣe, ọlá tẹ́ ẹ ní ẹ fi ṣe, àṣẹ tẹ́ ẹ ní ẹ fi ṣe, ẹ wá rántí ìyá tó bí yín.
لأمك أكون.
Lèwọ́n mi ká akùn ìwọ tí ń bẹ láàrin ìwọ pẹ̀lú ìyá ọlágbára púpọ̀.
لو عرفت كثيرة.
Bọ́ ọ bá dé iwájú ìyá rẹ, tó ọ bá tẹ̀ báyìí tó ní Àkànbí èmi náà ló kí báwọn. Ah!
Na fẹ́lẹ́fẹ́lẹ́.
Báwo ni n kí yín màmá? Báwo ni mo ṣe kí yín?
لأمك أكون.
Torí ọ̀wọ́ ń tọ́ sọ yẹn tó bá gbé tọ́ rẹ̀ mì, ọ̀rọ̀ Olúwẹ̀ dàrú.
لو عرفت كثيرة.
Ń wọ̀n gbọ́.
لأمك أكون.
Míkà akùn.
لأمك أكون.
Ìwọ ń bẹ tí ìyá tó bí ọ tó ní lórí rẹ tó o fi gbọdọ̀ tọ́jú ẹ̀. Ìrà àmúwàmúwá takùn bí dùá ìwà sọ́dàkà.
Wasadaqat.
Ẹ kẹ́ àwọn òkú yín pẹ̀lú àdúrà àti sàrà. Àyèpá mọ̀rántí ìyá mọ̀rántí bàbá mi kọ́ wá rè èpo níjó kọ́ wa máa jó ijó ẹ̀sìn ló ń jó tí ó kàn wáyé.
جنتكم تحت أقدام أمهاتكم.
Gbogbo ń tọ́ fẹ́ jẹ́ gìgísẹ̀ ìyá rẹ ló wà. Tó bá gbé ẹsẹ̀ lé ó gbé lẹ́nu òun pẹ̀lú Ọlọ́run wọn jọ máa sọ̀rọ̀ kò sí ń tọkọ̀.
أمك أكن. لأمك أكن.
À ń gbọ́.
لأمك أكن لو عرفت كثيرة.
Tó o bá mọ̀ dáadáa ìwọ̀ tí ń bẹ ìwọ̀ ẹ̀ la ilaha illallah. Àsìkò sí.
لأمك أكن.
Wọ́n gbọ́.
لو علمت كثيرة.
Ìwọ̀ tó ń bẹ lọ́dọ̀ òbí sí ọmọ rẹ̀ ó lágbára púpọ̀.
كثيرك يا
Bá a ṣe wà ń bí lónìí àwọn èèyàn ńláńlá ni wọ́n wà níjókòó.
هذا لديها يسير.
Náà láàfin máa wá lérò pé ẹnìkan ń bẹ, ẹnìkan ń bẹ, ẹnìkan ń bọ̀.
لأمك أكون لو عرفت كثيرة.
Law arafta qadiratun.
لأمك أكون لو عرفت كثيرة.
Allah.
كثيرك يا هذا لدي يسير. كثيرك يا هذا لدي يسير.
لأمك حق.
Ummika akun.
لأمك حق لو عرفت كثيرة.
كثيرة.
Ọmọ tó bá yẹ pọ̀ ọmọ pé o lè tọwọ́ ìyá rẹ̀ sórí ìburú.
لو عرفت كثيرة.
Tó bá jẹ́ kó yí ọ pé ìyá rẹ̀ lè sọ fún ọ pé ọ̀nà wo ló fẹ́ gbé gbà náà tó fi ń ṣe kọ́ńdúkọ́ńdú sí mi.
لو عرفت كبيرة.
Ẹlòmíì ò tọ́jú ìyá ẹ̀ tí ó fi wádìí pé ìyá náà kúrò láyé.
لو عرفت كثيرة.
Ọwọ́ rẹ̀ báwọn àfọ́ ọlọ́ọ̀ báwọn ìmáàmù pé ẹ dákun ẹ máa ṣàdúrà fún wa, à ń gbìyànjú gbogbo ẹ̀ lọ́kẹ́ ṣe déédéé, wàláhì kò lè ṣe déédéé tó fi kúrò láyé.
لأمك حق.
Lè ummika akun.
لأمك حق لو عرفت كثيرة.
Ẹ jẹ́ ń fún alápèjúwe kan.
Náà.
Àwọn wo ló ń pariwo ń bẹ̀?
Ta ni ń pariwo? Akí MC.
Bá a bá wo dáadáa.
Olúùlú.
Mo kí ọ o, ọmọ mi. Mo kí ọ.
Wọ́n máa ń bàtà lé ọ.
Ọ̀rọ̀ rẹ ò ní dàrú.
Amina.
Ẹ jẹ́ ń fi nǹkan kan ṣàpèjúwe fún wa.
Àǹsìtúlélà.
MC tó wọlé yìí, ṣé gómìnà ni?
Rárá.
Ń wọ́n gbọ́.
Rárá.
Kì í ṣe gómìnà.
Bẹ́ẹ̀ ni.
Bóyá deputy governor ni.
Wọ́n á deputize.
Rárá.
Ń wọ́n gbọ́.
Wọ́n á deputize.
Rárá.
Ọba àlúwo náà jẹ.
Rárá o.
Ọba àlú bolẹ́mísí.
Rárá.
Ìmáàmù bo ni?
Liumika hakun.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ wá ayé ẹ sọ̀bù, ṣé ẹ fún MC ní ọ̀nàrẹ́bù kan lẹ́kọ̀ọ́ ni? Ẹ fún. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wọ bí tẹ́nìkan kan ọ̀dá mọ̀.
Wọ́n ti dé láriwo sọ.
Ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ nìyẹn.
So lámì.
Ṣubú làmì.
Wàláhì, MC ọmọ tẹ̀ ń wò yìí, gbogbo nítorí ire rẹ̀ ó fi kalẹ̀ látọwọ́ màmá ẹ̀ ni.
Allah.
Allahu Akbar.
Liumika kún.
Màmá rẹ̀ pé jókòó, ó ṣàdúrà fún un lọ́sàn-án, ó nígbà wo mo ṣàdúrà fún ọ lọ́sàn-án ni, ó pè é nírọ̀lẹ́, ó ṣàdúrà fún ìgbà wo mo ṣàdúrà fún ọ nírọ̀lẹ́.
Liumika kún.
Ọjọ́ òkú wa súnmọ́. Màmá tún wá pè pé wá. Èkó yìí lè le, wàhálà lè wà lẹ́kọ̀ọ́.
Kò ní lè mọ́wọ́.
Kò ní lè mọ̀ wọ̀. Ìwọ ò ní ṣe wàhálà.
Ò ní wàhálà.
Ntòsí lè bó ọkọ rẹ jí ò ní ṣẹlẹ̀ sí ọ.
Allah.
Màmá wa ní tí mo bá lọ tán o. Ọwọ́ tí mo fi lélẹ̀ fún ọ pé ọmọ gbé yìí náà ni ọmọ gbé.
Wọ́n fàánú lẹ̀. Liumika akun.
Ọ̀wá síbì kan táwọn ẹnìkan gbé sọ pé à ń ní ìdí àánú tí ò ní ṣe fún ọ.
Wallah.
Mo sọ lẹ́ẹ̀kan.
Allah akbar.
Mo ní sọ lámì.
Àti pé sóòlà mi.
So lámì.
Àti pé sọ́ọ̀lámì.
Liumika akun. Lẹ́ọ̀ àrọ́fútà kẹsíra tún.
Lórí ìyá rẹ̀, ìwọ̀ tó ní agbára ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Lẹ́ọ̀ àrọ́fútà kẹsíra tún.
Bàbá a máa bẹ ìyàwó ẹ̀ tó jẹ́ ìyá rẹ̀, ó lè máa bẹ pé dákun mọ ọ̀gbọ́ ọ̀gbọ́ dákun alájà, mo fi Ọlọ́run ọba àtànábì mo fi bẹ̀ ọ́. Mo sì fi ọjọ́ ìwọ náà wo afàyàlùyà afàyàlùyà nítorí ọmọ ìyá tí ìyá bá rẹ́rìn tó ní afàyàlùyà, ṣé mo wá gbàgbé ni?
Allahu Akbar.
Ń gbàgbé ọ̀rọ̀ ọmọ ń ṣe jẹ́ nù ni.
Liumika akun.
Ummika akun.
Lẹ́ọ̀ àrọ́fútà kẹsíra tún.
Tó bá jẹ́ pọ̀ ọ̀dàmà, ìwọ̀ tí ń bẹ lórí ọ̀rọ̀ wọ pẹ̀lú ìyá rẹ̀ ó lágbára púpọ̀. Bí ìyá bá sọ pé ọ̀sọ́nà kò sọ́nà náà.
Kẹsíruka. Kò sọ́nà nu.
Bàbá lè pé ọ̀sọ́nà ń wò ó jẹ́ pé kódà nù sẹ̀ríà àwa là máa ṣe ńlẹ̀ Yorùbá àtàwọn àyè míì náà pé bàbá lọ́lọ́mọ ń bó bàbá ti lọ́mọ. Bàbá ọlọ́mọ nù sẹ̀ríà, obìnrin ló ní nǹkan ẹ̀ o.
Lọ́nà wo? Ṣé bàbá lóyún rí ni?
Òun ló ní nǹkan ẹ̀ o.
Liumika akun.
Obìnrin ló ní o. Ìwà ògbójú kan bẹ tá a máa lò lẹ̀ Yorùbá. Ìgbẹ́ yẹ bí ẹ sọ fún kọ́ bá ń gbọ́ máa mi.
Kò gbọ́ ọmọ wá bí.
Ó pé kọ́ ọbẹ̀ gbé dákun torí Ọlọ́run tá a bá tiẹ̀ fẹ́ ra wa má dákun má jọ ọmọ yìí má jì ó rìn dìn.
Yọ̀ǹda kan fún mi.
Yá tọ́jú ẹ̀, mo fẹ́ pẹ̀lú ẹ̀ tọ́jú ẹ̀, mi ò pé a fẹ́ ra wa.
Liumika akun.
Torí lọ́dọ̀ ìyá lọ́wà.
Lẹ́ọ̀ àrọ́fútà kẹsíra tún.
Tá a bá wá wo ọ̀rọ̀ àwa ẹ̀dá.
Kẹsíruka ya asa ládéyà yẹsírun. Kẹsíruka ya
Azalade ayesiru.
A bá kábíyèsí dúpẹ́ pẹ́ gbẹ̀yìn màmá. Ẹ̀yin ti bọ́ ìwọ̀ kó lọ́rùn. Béèyàn darúgbó tírun fún jáde lórí ẹ̀.
Ẹ̀gúnlẹ̀ ayọ̀.
Tí ìyá bá ń bẹ àbí bàbá ń bẹ, kó ṣe jẹ́jẹ́.
Ó léwu.
Kó ṣe jẹ́jẹ́. Àwọn ìyá ni wọ́n sọ fún ìyàwó ọmọ wọn. Ó pọ̀ ọmọ rẹ̀ wá ntí nǹkan
Ìyá.
Ntíyàwó rẹ̀ ń ṣe yìí ìyá ọgbẹ̀sẹ̀ ẹ̀. Ìwọ màmá sọ pé màmá ẹ̀ fọ̀rọ̀ ọ̀lẹ̀ abẹ́ tí ń tẹ̀yìn pẹ̀lú ẹ̀. Ebóbìnrin ni.
Liumika kun law arafta kathiratun.
Tí ìyá bá mọ̀ pé ìyípadà kan ò ní sí látọ̀dọ̀ rẹ sí ọ̀dọ̀ ọmọ àwọn táwọn jọ ń bá wí, yóò sì dọ̀rọ̀ ẹ̀yin méjèèjì rú. Torí kọ́ dàrú kò gbá ní táyì.
Gazautuka mauludan.
Sáwùtúkà mọ̀
وعلتك يا فئة جزاتك مولودا وعلتك يا فئة تعلو بما أدنى إليك وتنهل.
Masha Allah. Kò sáàyè lónìí.
إذا ليلة نبتك بالشكوى لم أبيت.
Bàbá rẹ bí ọ, ìyá rẹ bí ọ, tí wọ́n ti ṣe, wọ́n ti ṣe dáadáa.
لشكواك إلا زائرا وتململ.
Ọmọ kan ló ya ọmọ abú má bàbá àti ìyá lọ́wọ́.
Gbogbo ọmọ ẹ tẹ́tí.
Bàbá ọmọ ń wá dìde lásìkò ànábì wa Muhammad.
Allah alayhi wa sallam.
Ó wá lọ rèé bá ànábì.
Alayhi wa sallam.
Pé ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ntọ́ máa ń ṣẹlẹ̀ láàrin èmi pẹ̀lú ọmọ mi kò máa rọrùn. Ọmọ rẹ wo, ọkùnrin ni àbóbìnrin? Ọlọ́kùnrin ni. Tọ́ ọ̀yọ́ àpọ̀mọ náà wá jẹ́ kí n rí. Ní wọ́n bá pe ọmọ lọ, ọmọ bá dúró pẹ̀lú bàbá ẹ̀. Bàbá, ẹ mẹ́jọ ọmọ yín wá, kí lẹ ló ṣe?
Ẹ̀rọjọ́.
Òun lọ́wọ́ à ń sọ pé gàṣà ó.
Gazautuka mauludan wa'iltuka ya fi'an.
Ó ní wọ́n ọmọ yìí, èmi ni mo bí ọ.
Gazautuka mauludan.
Èmi ni mo bí ọ, àtọ̀ mi ni ó ń jẹ́ ìwọ tó dúró yìí.
Wa'iltuka ya fi'an.
Mo sì tọ́jú rẹ̀, mọ̀kọ́ lẹ́kọ̀ọ́ gbogbo bí ọ̀tọ́tọ́ yẹ, mò ń gbèrò pé tó bá dẹ̀yìn ọ̀la, ìwọ ni kò wá jókòó mi mọ́ wà.
Tu'allu bima adina ilayka wa tan'alu.
Bí ọba yí ọ dáadáa nígbà tó wà ń kékeré.
Tu'allu bima adina ilayka wa tan'alu.
Allah.
Idha laylatu nabatika bishaku lamu abid.
Ìzá laylatu. Nígbà tó bá di lóru, tó o bá bẹ̀rẹ̀ sí í dààmú wa, inú ní rún ọ ni, orí ní ń fọ́ ọ ni.
Àní
A sì àní mà á sá máa wá lóògùn oríṣiríṣi fún ọ pé ọ̀kan ọba mú ń bẹ̀, a sì ní sùn, à ń sáré lọ òkè, à ń sáré lọ ọlẹ̀. Bí ìyá rẹ bá kọ̀ ọ́ tí ò rọrùn, èmi náà tún gbà ọ́, màá tún máa gbé ọ jónú lé.
Illa zaira tamalima. ولما بلغت السن والغاية الذي
Ọwọ́ àdàgbà tán. Ìwọ ọmọ yìí, ọwọ́ àdàgbà tán, ọ dàgbà tán tó tó àsìkò kí n máa jàǹfààní rẹ̀.
كأني أنا المتروك
Ọwá ń ṣe bí ẹni kó ọwá ń ṣe bí ẹni kó tiẹ̀ mà mí rí.
تركت بدوني وعيني تهمل.
Ẹ dákun, ẹ pariwo Ọlọ́run jàmá.
فلما بلغت السن والغاية الذي إليها
Ẹ pariwo Ọlọ́run jàmá. Mo ti sọ fún wa o. Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé àwọn òkú kọ́ ni á ní wáàsí o. Òkú ti gbọ́ wáàsí tí ọgbọ́n wọn ti lọ.
مدى ما كنت فيك أؤمل.
Kábíyèsí ò gbọ́dọ̀ pé wájọ báyìí ká má mú àmì kan lọ ní.
جعلت جزائي جعلت جزائي جلسة وفصاصة كأنك أنت المنيم المتفضل فليتك إذ لم ترى حق أبوتي فعلت كما الجار المجاور يفعل.
Yàtà jẹ̀sáyì. Eh? Allahu Akbar. Ibi ó parí ọ̀rọ̀ rẹ̀ sí níwájú Ànábì Muhammad.
الله عليه وسلم.
Ó ní ìwọ ọmọ yìí, ńgbà tó láwá dé tí gbogbo òpó tẹ̀ ọ́ lọ́wọ́ tán, ẹlòmíì ọ̀nàrẹ́bù lásán ni ẹ ń fún.
Kò lè kúnlẹ̀ kí ìyá rẹ̀ mọ́.
Rárá rárá, kò lè kúnlẹ̀ kí ẹ mọ̀ bí wọ́n bá pé àyà àti ẹ̀sìn rí ọ láti ẹjọ́ ìyá ni ọ̀nà pọ̀, ọ̀nà pọ̀, ebó ń lọ tọ́jú ẹ̀ tó fi mọ̀nà.
Náà.
Ọ̀nà tó ọlọ́pọ̀ òun kò sí ní tí ọgbẹ̀yìn rẹ̀ jáburú lọ.
Allahu akbar.
Tọ́rọ́ lọ́run èso ọba àbòsí yóò fi ọlẹ̀, yóò jí oṣù wà nù rẹ̀.
فلما بلغت السن والغاية الذي
Bàbá yìí wá ń pé ń gbọ́ ọ̀dàgbà tán tó o dè èèyàn tí a ń yàn ọ́ sípò, Tí o gbórúkọ tó ọ wá ń lo orúkọ wa bí ẹni pé wọ́n gan ló pilẹ̀ lórúkọ náà.
Iléyà màdàmá kúntù fi kàwé àmìlú.
Ó wá parí gbogbo ẹ̀ síbò.
Yo wàlẹ́yìntàkà ìsìlámù tẹ̀ra àkọ́hùbúwàtì.
Allah.
Fàálítà kàmálíjàrú lìmújáwìrò yẹ fọ́ àlù.
Ọwọ́ aṣọ mi ọwọ́ ọ tiẹ̀ lè fún mi níwọ̀ fún mi níwọ̀ ìwọ̀ tá a fún aládùúgbò ẹ̀.
Bó o bá tiẹ̀ lè kẹ́ mi.
Bọ́ọ̀ bá lè kẹ́ mi, àpọ́nlé tó ń ṣe fáwọn Ṣé fèmí náà.
Dàmí pọ̀ máwọn ìyá àdúgbò. Bàmí kẹ́ màmá mi ọba rẹ̀. Má fi wọ́n sílẹ̀ láìkẹ́ nítorí wípé wọ́n kẹ́ mi lásìkò tí mo nílò kẹ́ abiyamọ. Ọjọ́ tápá tí mo ní òwúlò mo ti lo tiwọn. Ẹni ra mi lògì lágbo mà kú ṣe ọmọ. Ẹni sunkún nítorí ààrẹ mi ò ṣeun gan. Ẹni sunkún nítorí ààrẹ mi ò ṣeun gan. Ògì àkọ́kọ́ tí mo kọ́gbọ́n jùmọ̀ lálóge wọn. Okùn mi ló sùn ní àtìkè ojú rẹ pépé. Ó tún lé ojú mi ní tìró ẹwà abiyamọ.
Ní òfin sọmọdé láyé mọ́.
Kó tó di ipò ẹ̀kú iṣẹ́ ọmọ.
Gbogbo tán bàbá tán ìyá wa ṣe ń jọ obìnrin kan kò ṣe mọ́ nìsín.
Ẹni fọwọ́ ẹ̀kọ́ mi kò tọ̀ sálẹ̀ ọmọ. Bí n jẹun, màmá mi ò lè jẹ tiwọn. Àfa tí ẹ̀ clean mouth mi kò lè mọ ọyàn tó jó lórí ẹ̀ṣọ́ ẹ̀ ó máa fún mi mú.
Ìyá òyò ni. Ebi ó sì máa pọ̀ Àwa aláyé ń padà bọ̀ yóò padà wá kò yí padà mọ́ bí ṣe ń lọ náà yọ.
Màmá mi ò kọ. Kọ́yàn náà ó wálẹ̀ nítorí ọmọ ẹni mọ̀ ń tá ṣe déédéé ẹ̀sán ẹ̀ kó sọ kí n gbọ́ ò lè rí. Mo búra kò lè sí, wàláì kò lè sí, tàláì kò lè sí, bíláì kò lè sí, òun náà tàṣẹ̀ san abiyamọ.
Oníkálukú wa, ẹ jẹ́ kí á tọ́jú àwọn òbí wa. Ẹni Ọlọ́run bá ní kó ní ìyá láyé àbí kó ní bàbá láyé, tọ́jú wọn dáadáa. Ẹ tọ́jú wọn dáadáa. Lọ́lọ́run gan fúnra rẹ̀ sọ pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana.
Illa iyyahu. Imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uffin
ولا تنهرهما وقل لهما قولا كريما.
Fọ́tò ìyá la rí, àbí bẹ́ẹ̀ kọ́? Ntí fọ́tò ìyá ń sọ fún wa ní ìsìn ni pé alahayatu faqaatu fasọwartu ala qabla an tantafi. Kì í ṣe gbé agbéyà sínú sàárè làwa yà ń fọ́tò ilé lórí ní rẹ́rìn.
Làwa yà wọ́n fọ́tò. Ìjọ inú wọn dùn wọ́n yà.
Njọ́ ọ̀nà wọn dùn wọ́n yà.
Ikú èkànlẹ̀kùn.
Wọ́n wá ń ya fọ́tò yẹn fún wa pé ẹ̀mí bó ti wulẹ̀ kógun tó ohun tí ó padà tán ni o. Ṣùgbọ́n fásọ wọ́ọ̀tù àlà.
Wo fọ́tò mi o.
Mo wá máa mo ya fọ́tò yìí, mo yára mi, mo wá fi hàn ọ́ kọ́bùlà àǹtàǹtàfì torí ìjọ tí wọn bá sí mọ́.
Kí ni ìwọ náà ó yà kalẹ̀? Táyé wò lẹ́yìn rẹ.
Kí ni ìwọ náà yà? Tó bá fẹ́ yà, ìwọ náà yà.
Yá.
Yà tó bá fẹ́ yà.
Fọ́tò pépà kọ́ là ń sọ.
So ṣe kí ni yìí nánà?
So lámì.
Sọ lámì tó ṣe.
Láyé.
Sàmì ńlẹ̀ kó tó lọ.
Tó o bá wá kú, so lámì.
Kọ́ ọ bá kú kọ́ ọ wá wò ó pé bóyá ọ lámì àbọ̀ ọ lámì. Àmì táwọn báwọn ìyá ń ṣe rí náà ló jẹ́ kábíyèsí ọ̀rántí.
Ìyá lámì látara ọmọ. Ọlọ́run jẹ́ kábíyèsí náà ó lámì látara ọmọ wọn.
Àmín.
Ẹ kábíyèsí sàmì dáadáa.
Àmín.
Ẹ bá kábíyèsí sàmì dáadáa.
Àmín.
Àmín.
Àwọn kan ń bínú pé kábíyèsí ọba wọn ṣẹ bọ. Inna ṣírkà.
La zulmun azim.
Inna ṣírkà.
La zulmun azim.
Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ kan ò wúwo níwájú èmi Ọlọ́run. Ẹni tó pa èèyàn 99.
Sọ̀rọ̀ àní.
Tọ́lọ rèé bá àáfàá tó jẹ́ àáfàá ńlá láàrin ìlú tó jólùmọ̀. Ó ní mo ti ṣẹ lọ́hùn.
Pàǹbẹ̀ lọ́hùn.
Bá ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn ó forí jì mí.
Ó dáríjì mí o.
Tó kí n ló ṣe ó lóun pààyàn ni.
Kí ló ṣe? Yóò tó mélòó?
Èèyàn mélòó ló apá? Ó ní mo pa 99.
99, 99 èèyàn.
Ọlọ́run ò lè forí jì ọ́ o.
Àáfàá ní jáde ń bí.
Àáfàá ní ọ̀daràn ni ó.
Kórì ibú rẹ lọ.
Jáde.
Tí ò ní dá.
Jáde bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọmọ wájú ẹni tó wá ni.
Àwa mọ́déwájú Ọlọ́run ni.
Ọ wá ń lọ, ó sì padà. Àáfàá tó ní ọ jáde, ó sì pa.
Kó kúkú pọ́gọ́rùn-ún kan.
Kó kúkú pa pé. Ó pọ́ndrẹ́dì.
Ah, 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 lágbájá àfà lọ́mọ pààyà. Ó ní kí lè à ń sọ yìí? Kí lè ń sọ yìí? Ó ní mo ní kọ́ bá ń wá foríjìn ni.
Ó sì lóun ò lè wá, bọ́lọ́hun ò lè foríjìn mi.
Ọlọ́run ò lè foríjìn mi.
Ẹ̀kú jẹ́ ń jẹ̀yà àwọn pé.
Tọ́ ọwá kúrò lọ́dọ̀ eléyìí, ọlọ́dọ̀ àfáà mi. Àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú làákàyè wọn. Tí a Kéwú kọ́ ni à ń wá kiri láyé mọ́.
Tọrọ yé.
Làákàyè.
Ẹ̀kọ́ ni.
Ngbọ́ Ọlọ́run gan yin ànábì níṣẹ́, ó ní mo fẹ́ kọ́ jíṣẹ́ mi bìlẹ̀ ayíkímátì
Hikma wal mau'izatil hasana.
Hasana.
La bil ilm.
Yìí ṣe pé kò sọ̀rọ̀ yìí, kò sọ̀rọ̀ ìmọ̀, kò sọ̀rọ̀ pé lágbájá kéwú. Tọ́ ọwọ́ àlọ́dọ̀ àfáà mi, mo àdọ́dọ̀ àfáà mi.
Ustazu.
Bó o ní nǹkan báyìí báyìí báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá ń wá foríjì ń wájú Ọlọ́run.
Kódà mo pa sí òkan lánàá.
Kódà Mo ní mo pa
Mo pa sí òkan lánàá. Èèyàn 99.
ọ̀pá 99. Mo jẹ́ àdọ́dọ̀ sẹ́wù kan lánàá lọ́ba ní òkú ní ọ̀sá foríjì fún mi rárá rárá rárá.
Ó kí n máa lọ.
Èyí wá jẹ́ tí òfin ní sá foríjì fún mi, mo wá pa òun náà.
Mo bá kú bínú pa.
Wọ́n ti wá pọ́gọ́rùn.
Ó sá ti 100 báyìí.
Ní kúkúrú àfà, 100 yẹn ló ń ti pa.
Ṣé wàrà foríjì? Àbí bò ní?
Ṣé wọ́n wàá rà foríjì wò ni?
Àforíjì ní lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ṣé bọ́lọ̀ ni?
Ọbọ́lọ́hún ni ọba tí ọba tí ń ṣe ń tó fẹ́, tí ń ṣe ń tó wù.
Wala yakhafu
Ó tí ì ṣe lọ́hùn. Ó tí ì ṣe lọ́hùn rárá. Ntá àfáà sì ń wò ní pé kó lè bọ́ kú lọ́rùn ààrẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó pa afá àtàná.
Pé èèyàn ló ń pa séwù kan lánàá.
Sergeant Mórídélé kì í ṣẹgbẹ́ Sergeant Kúsógun.
Àfáà wa jẹ́ ni Ọlọ́run.
Ee,
Ó wá ní ẹni tó lọ́ọ́ pa yìí, àwọn tó pa yìí, 100
Fọpọlọ sí.
Ó ti pọ́gọ́rùn kò tiẹ̀ jù bá ń lọ.
èèyàn kéré. Ọmọ tó ṣe wá lọ́nú gbó, wá lọ bẹ́ igi tí ewé ń bẹ lórí ẹ̀, kọ́ han ewé orí ẹ̀ kúò, kọ́ wá gé òun náà nílàjì, kọ́ wá gbé lọ sí ojú ọjà.
Allah.
Ojú ọjà.
Ojú ọjà ni ó gbé lọ. Kọ́ gbẹ́ ilẹ̀ fún kí yẹn dáadáa, kó rí mọ́lẹ̀ ń bẹ̀.
Rí mọ́ bẹ́ẹ̀.
Tó o bá ti wá kásùn bá tán láràárọ̀, máa lọ yọjú wogi yẹn pẹ̀lú ògo Ọlọ́run.
Tọ́.
Nígbà tí a bá erósù kan, ewé ọ̀yọ́ lórí igi hun.
Padà.
Tó bá ti yọ lórí igi hun, ó ti rà foríjì.
Ọba rẹ ti foríjì ọ́.
Àfáà wí bẹ́ẹ̀ tán, ọba nítọ̀ ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin.
Ẹ̀yin ò mórí délé.
Ẹ̀yin mọṣẹ́, ẹ mọṣẹ́.
Ẹ̀yin mọ ọ̀nà téèyàn fi wá àforíjì.
Ẹ mọṣẹ́ àfáà ṣe.
Àfáà wí bẹ́ẹ̀, ṣùgbọ́n nítorí ipò òun náà jẹ́ kọ́ imam bilkist.
Ló fi lè sọ.
Àfáà yẹn jẹ́ kọ́ imam, àfáà tó dúró déédéé, ó nímà, ó sì dúró déédéé, kò jẹ́ haramu, kò jẹjẹkújẹ, kò máa gbàgbó kiri, máa gba ewúrẹ́ kiri, máa gba gbogbo ẹ̀ káàkiri.
Wọ́n gba màálù.
Àní a máa màálù pupa, wọn máa màálù funfun, wọn máa kí ló fẹ́ fi ṣe?
Àfáà ti ń pa láǹgbá, kí ló dé?
Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi
Kí wọ́n ló dá ni?
Tọ́ ọwọ́ adé ọwọ́ àlọ́ gé yìí, ó ṣe bẹ́ẹ̀ bó ṣe ṣe. Àáfàá yìí wá ń wò pé tí kinní yìí bá ń pé bíi 20 ọjọ́ bọ̀,
Tí ò bá tí mọ rúwé.
N ó fi ìlú ilẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àfáà ti wálé sí sáìtì.
Ṣùgbọ́n àáfàá ń sọ pé ìwọ Ọlọ́run ló fi ọ̀rọ̀ yìí sí mi lẹ́nu.
Ìwọ ló dá mi padà.
Ìwọ ló fi àṣẹ yìí sí mi lẹ́nu tí mo fi sọ. Jẹ́ kí n rí àmì pé igi tí ó gbé lọ sí oríta, jẹ́ kó léwé lórí. Àáfàá náà wà ń bẹ̀rù. Oníwò pé káwọn ọmọ yọjú wò láàárọ̀.
Ẹ lọ wò ó.
Ṣé kò tí ì.
Kì í yewé lórí.
Àfàmínú makra Allahi.
Wàlá ya'manu makra Allahi illa al-qawmul khasirun.
Wala ya'manu makra Allahi illa al-qawmul khasiruna.
Ọlọ́run ní ẹ má trust èmi Ọlọ́run. Èmi èsì ẹni à trust. Ọlọ́run ní wàlá ya'manu makra Allahi
Illa al-qawmul khasirun.
Ẹni ó bá trust èmi Ọlọ́run yóò ṣòfò.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Torí wọ́n disappoint yẹ.
Àfáà náà ti wálé síta.
Àáfàá náà ti wábi tí ọ̀sán lọ sílẹ̀. Arákùnrin yìí ọwá tí ó di bí ijọ́ 25.
Àwọn ilé àti ń kẹ́rù lóru.
Ọwá yálé àfáà.
Akarankala kíní igi òun.
Tẹ́ni rí o.
Kò tí ì.
Yewé o.
Kò tí ì.
Ó ní pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Mo sọ mo ní tọ́ ọ bá ti débẹ̀, tọ́ bá ti déédéé oṣù kan tọ́ ọ bá fi padà wá bá mi.
Aha. Alẹ́ ẹjọ́ náà làáfàá ní ẹ̀yin ọmọ òru ni ẹ fi máa kẹ́rù.
Wàlá ya'manu makra Allah.
Wala ya'manu makra Allahi illa al-qawmul.